Hello, sir. Our father, we are grateful. The president, sir, we are grateful. We understand your commitment to our safety and we appreciate all you did for us. We could see in your hand. Thank you very much. And every security operative, they tried so much, and that is why we are still alive now. We are very grateful unto you. Thank you very much. May the Lord continue to bless you. Thank you, sir.
God bless you, sir.
God bless you, sir. We are so grateful.
Right.
Take more.
Oh, yeah.
All right. You're welcome.
Thank you, GOC.
All right. So take, eh? Okay.
Ẹ pẹ̀lẹ́.
It's fine. It's okay. Your husband is fine. Okay.
Everybody is fine. Eh?
Don't worry.
Eh?
I will not. No, sorry. Don't worry.
No, don't worry. Don't worry. You're back.
Okay. We'll take care of it. Don't worry. You get your car now. Hmm? We'll get your car. So, we'll take care now.
Tèmi, èmi gan wà traumatized, mo wà traumatized looking at this woman face. Wàláì, èmi gan wà traumatized, wàláì. Bẹ́ẹ̀ síbẹ̀síbẹ̀, mo bá yín yọ̀ pé at least ẹ̀yin tiẹ̀ jáde láyọ̀ àtàláfíà láti darapọ̀ mọ́ àwọn ẹbí yín, àwọn tí wọ́n ti pa sọ́hùn kọ́. Mọ̀mọ́ yìí, she went through lots, she went through something, many things she went through. Òun nìkan ló mọ̀ àtàwọn yòókù wọn. Ẹ rí i pé mọ̀mọ́ yìí, ẹ wojú wọn dáadáa. She went through lot of things nínú òjò, nínú ẹ̀rùn, nínú tó sóúnjẹ, nínú pé pẹ̀lú àyà jíjá. There was one of the video, ìbọn ni wọ́n nà sí mọ̀mọ́ yẹn tó fi ń sọ̀rọ̀, and so many things tójú wo ò tó, tójú wo ò rí, tá àti ẹ̀ lè rò ó. Mọ̀mọ́ yìí nìkan ló mọ̀. Mọ̀mọ́ yìí wà traumatized débi pé ó ní, "What of my car?" A gbọ́ nípa car kankan tẹ́lẹ̀, a gbọ́ nípa car kankan tẹ́lẹ̀, and it's not as if bóyá ọkàn wọn ò papọ̀, ọdún ọkàn ò papọ̀, ọkàn mummy yìí ò papọ̀. She is still nervous, bẹ́ẹ̀ nínú nervousness ẹ̀, ó béèrè, "What of my car?" Definitely car wà. Àwọn kan sọ pé maybe wọn ò mọ̀ nǹkan tí wọ́n sọ. Rárá, wọ́n mọ̀ nǹkan tó ń sọ. Ẹ rí i pé one of the security men dá wọn lóhùn pé car yẹn wà okay. Ó ṣeé ṣe, ó ṣeé ṣe ni o, because a gbọ́ nínú report mú bí mọ́tò kankan, àfi tá a bá ṣẹ̀ṣẹ̀ wá gbọ́ báyìí. Ó ṣeé ṣe wọ́n lo mọ́tò mọ̀mọ́ yìí náà láti fi escape wọn. Bí mọ̀mọ́ yẹn ṣe béèrè car rẹ̀ yìí tó, Ọlọ́run ọba mi ó tù yín nínú, ó tù yín nínú. Ìdùnnú yín ni pé at least àtàwọn family àtàwa tá à ń sọ̀rọ̀ yìí pé ẹ̀yin jáde láyọ̀ àtàláfíà. Àwọn tó jẹ́ pé wọ́n pa síbẹ̀ yẹn, especially bàbá yẹn tá a rí, ọ̀pọ̀lọpọ̀ nǹkan ti ṣẹlẹ̀ tó jẹ́ pé wọ́n lè mọ̀ ṣò wá, wọ́n tẹ̀ tún lè pa àwọn ẹlòmíì gan. Yes, àwọn ọmọ tó kú síbẹ̀ ńkọ́? Ṣé bí wọ́n gbé ń jọ̀wọ́ pé ọmọ kan kú síbẹ̀, ta ló mọ iye ọmọ tó kú síbẹ̀? Ẹ wo àwọn tí wọ́n kó lọ púpọ̀, ẹ wo àwọn kékeré tí wọ́n kó jáde. Àwọn tó kú síbẹ̀ ńkọ́? Kí ni family wọn fẹ́ mọ̀ ṣe ń sìn? Ara nǹkan tẹ́ mọ̀ ọ̀rọ̀ náà nìyẹn, mọ̀mọ́. Pé tó at least Ọlọ́run show yín láàánú, wọ́n jẹ́ kẹ́ ẹ tún padà láwọn family yín. Tí wọ́n bá ti pa yín síbẹ̀, kí la fẹ́ sọ? So whatever you went through, mommy, whatever you went through, ẹ kàn gbà pé àmúwá Ọlọ́run, bọ́lọ́run ṣe kọ̀rìn àjò yìí ni. Kí la fẹ́ sọ? Tá a bá gba kádàrá, ṣé kodoro la fẹ́ gbà ni? Ẹ̀ tá a gba kádàrá, gba kodoro. Ẹ̀ gbogbo nǹkan tó bá ṣẹlẹ̀, ká fi mọ̀ pé tò, bóyá Ọlọ́run fẹ́ fi yọ nǹkan kan ni, bóyá Ọlọ́run fẹ́ fi yọ nǹkan kan ni, ó fẹ́ fi tún wa ṣe ni, ó fẹ́ fi bá wa wí ni. Ẹ jẹ́ ká gbà bẹ́ẹ̀. Mummy, kò sí nǹkan tó kàn yín pẹ̀lú wàhálà tó ń ṣẹlẹ̀ yìí. Bẹ̀ tí wọ́n mú dìídì àtàwọn ọmọ yẹn, wọ́n lọ ń jẹ nínú ìyà. Ìyà àmọ̀dí is enough trauma fún àwa tó ń sọ̀rọ̀ yìí gan. Ìyà àmọ̀dí, ìyà tí èèyàn ń jẹ tí èèyàn ò mọ̀ díẹ̀. Ìyà tí èèyàn ń jẹ kí èèyàn ò mọ̀ díẹ̀. So ìyẹn mo fi feel pé, like, I even feel sad. Ṣé nígbà tí wọ́n ti wá yọ wọ́n jáde nísìnyí, ṣá wá dákẹ́ síbẹ̀ ní báyìí? Ṣá dákẹ́, àní polongo mọ́? Á polongo torí àmì tó máa ṣẹlẹ̀ sí lọ́la. Ọlọ́run ò ní jẹ́ kí aláburú ṣẹlẹ̀ sí wa. Láti ìsìn lọ, mọ̀mọ́ yìí need help, àtàwọn yòókù náà, àtàwọn ọmọdé yìí, wọ́n need help, wọ́n need rehabilitation. Tó yẹ yín, wọ́n need rehabilitation seriously. Don't feel this. Ẹ má rò pé mummy yìí strong o. She needs help emotionally, physically, psychologically, financially, hospitally. Wọ́n need help gan. Gbogbo àwọn people yìí need help, especially this woman. Jagunjagun ni wọ́n o. Wọ́n ṣiṣẹ́ principal ní school, wọ́n tún ṣiṣẹ́ jagunjagun principal nínú igbó. Ah, she needs help. She needs help.
A sì kí gbogbo àwọn authority náà. A kí yín lọ́pọ̀lọpọ̀. Gbogbo story tí wọ́n gbé jáde wá bá wa, a ní choice. Òun náà là á gbàgbọ́. But the most important thing ni pé at least àwọn eléyìí sì jáde. Gbogbo àwọn tó wà ní àhámọ́, pẹ̀lú ògo Ọlọ́run, àwọn náà ó ríbi jáde báyìí láti darapapọ̀ mọ́ àwọn family. It wasn't easy. Odidi 2 months, odidi 2 months. Tó ẹ̀yin tèmi, mo kàn ní pé kí n show yín lélẹ̀ ni pé tó àwọn mummy ta sọ̀rọ̀ wọn níjọ́wọ́, tá à ń képa, tá à ń képa, wọ́n ti jáde o. Kò ní dáa ká bá a ṣe announce pé bí wọ́n ṣe kó wọn tá à ń pariwo, ká tó mọ̀ wá sọ pé wọ́n ti jáde nígbà tí wọ́n release wọn, kò ní dáa. Mo fi ní pé kí n ṣàlàyé fún yín, but deep down I'm not still happy. Èwo ni ìyà àìmọ̀dí tá a dẹ̀ mọ̀gbà tó máa parí? Ẹ dákun. Gbogbo àwọn tí wọ́n sì kú sọ́hún yẹn, Ọlọ́run bá mi tu àwọn family yẹn nínú. Ẹ̀yin tèmi, kò easy bí àwọn people yìí ṣe jáde ńsìn. Ṣó yé yín? Àwọn èèyàn tí wọ́n ti kú sọ́hún yẹn àtàwọn ọmọ wọn, báwo wọ́n ṣe fẹ́ feel? Ọlọ́run bá mi tù yín nínú o. Ọlọ́run bá mi tù yín nínú o. Ọlọ́run bá mi tù yín nínú o. Gbogbo àwọn tó kú síbẹ̀, Ọlọ́run tẹ́ wọn sáfẹ́fẹ́ rere. Ọlọ́run pa wọ́n pọ̀ kẹ́. Ẹ̀yin tèmi, mo fẹ́ kẹ́ ẹ wo past videos mi, kẹ́ ẹ lè mọ nǹkan tí mò ń sọ lálẹ́ fàì. Kò ní dá ká sọ wípé wọ́n jí wọn gbé, ká mọ́ wàá report pé wọ́n ti tú wọn sílẹ̀ ńsìn. Òun ni mo fi mú eléyìí wá. Síbẹ̀síbẹ̀, I just feel somehow. I feel somehow, seriously. Ẹ wo past videos mi, ṣé ti gbọ́? Bye.